Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lónìí tí ń ṣe ọjọ́ 22 oṣù kẹwàá ọdún 2022. Ìròyìn àpapọ̀ náà là mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú kàtúkà ìròyìn náà fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ̀gbọ́n kókó èyí tó wà nínú rẹ̀. Àjọ WAEC lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti ń jẹ́ kó di mímọ̀ báyìí pọ́n ṣetán láti fún àwọn tó jẹ́ ti ṣe WAEC ní ìwé ẹ̀rí lórí ẹ̀rọ ayélujára láìpẹ́. Gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Benue ti kọminú báyìí sí ìpani ní ìpakúpa tó ń ṣe bẹ́ẹ̀ wáyé ní ìpínlẹ̀ náà. Ọdẹ kan ti padà gbẹ́mìí mì báyìí nípa pípa ara rẹ̀ lẹ́yìn tí wàhálà kan ṣẹlẹ̀. Àwọn agbébọn ti padà jí èèyàn bíi 13 gbé báyìí, yìnbọn fẹ́nìkan ní ìpínlẹ̀ Niger. Nínú ìròyìn ààrẹ ìdárayá, akọ́nimọ̀ọ́gbá olówó òkèèrè ni ó ti fi ìdùnnú rẹ̀ hàn báyìí sí ikọ̀ agbábọ́ọ̀lù Flamingos lẹ́yìn ìgbà tó na torílẹ̀-èdè Amẹ́ríkà o. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like ẹ, ẹ share rẹ̀, ẹ fi èròǹgbà yín síbẹ̀ o. Lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀ _22. Ẹ pè wá fún ìpolówó ọjà. Ìròyìn náà rèé o lẹ́kùnrẹ́rẹ́. Àjọ WAEC lórílẹ̀‐èdè wa Nàìjíríà ń bí ti ń jẹ́ kó di mímọ̀ báyìí pọ̀n ṣetán láti rí pé àwọn fún àwọn ọmọ Nàìjíríà léyìí tó tó mílíọ̀nù mílíọ̀nù níye ní sàbùkì wọn báyìí o. Wọ́n pé àwọn ọmọ Nàìjíríà léyìí tó ti ṣe WAEC tí iye wọn tó 30 mílíọ̀nù ni àwọn ṣetán láti rí pé àwọn ń bẹ̀rẹ̀ sí ní máa fún wọn ní ìwé ẹ̀rí wọn lórí ẹ̀rọ ayélujára. Àgbọ́ nínú ọ̀lẹ́yìí tí ọ̀gá àgbà fún iléeṣẹ́ náà tó fi léde, ìyẹn Patrick Areghan, ní ọjọ́ Thursday ní ìlú Ìkẹjà ní ìpínlẹ̀ Èkó, ní dèédé àkókò tí wọ́n ṣiṣọ́ lójú sàbùkì WAEC náà lẹ́yìn tí yóò jẹ́ ti ayélujára. Wọ́n ti ń sọ jẹ́ kó di mímọ̀ báyìí wípé tí wọ́n máa fi di oṣù kejìlá nínú ọdún tí a wà yìí pé àwọn tó jẹ́ akẹ́kọ̀ọ́ tòun tí wọ́n ti kẹ́kọ̀ọ́ jáde nílẹ̀ yìí tí wọ́n sì ti ṣe WAEC náà láti ọdún 1999 tí di àkókò tí a wà yìí, wọn yóò láǹfààní láti gba ìwé ẹ̀rí náà lórí ẹ̀rọ ayélujára. Wọ́n wá tẹ̀wájú báyìí wípé àwọn tó ti ṣe WAEC náà láti ọdún 1970 tí di ọdún 1998 jẹ́ pé wọn ò tí ì láǹfààní sí irú nǹkan bẹ́ẹ̀. Wọ́n wá sọ̀rọ̀ náà síwájú sí i wípé gbogbo àwọn léyìí tí wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́ jáde tẹ́lẹ̀ tó yẹ pé wọ́n ti ṣe WAEC náà ni wọ́n yóò láǹfààní báyìí láti rí wípé wọ́n ń lo sàbùkẹ́ náà níbikíbi tí wọ́n bá ti fẹ́ lò ó ní ìgbàkigbà. Gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Benue ti ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé ó jẹ́ ohun ìbànújẹ́ fún òun bí àwọn ènìyàn ti ṣe ń gbẹ̀mí mì ní ìpínlẹ̀ Benue o. A gbọ́ wípé àwọn agbésùmọ̀mí kan lẹ́yìn tí wọ́n ṣe ìkọlù sí agbègbè tá a mọ̀ sí Gbéjí ní ìjọba ìbílẹ̀ Ukum ní ìpínlẹ̀ Benue ló jẹ́ pé ikú lè tó ń bẹ́ńbẹ́ ó mà ti wọ bíi 36 báyìí o. A gbọ́ wípé ní ọjọ́ Friday bákan náà ni wọ́n pọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn jẹ́ pé ẹnikẹ́ni ò tún mọ ibi tó wà mọ́. Òye wá ń tẹ̀wájú báyìí pé ọ̀pọ̀lọpọ̀ lẹ́yìn tí wọ́n jẹ́ àwọn agbésùmọ̀mí ni wọ́n mà tún ṣe ìkọlù sí ìlú náà ní ọjọ́ Wednesday o. Bẹ́ẹ̀ ẹni tí ń ṣe gómìnà tẹ́lẹ̀ rí náà lé èyí tó jẹ́ sẹ́nẹ́tọ̀ tó ń ṣojú ẹkùn tí a mọ̀ sí North East ní ìpínlẹ̀ náà, ìyẹn Gabriel Suswam, ló wá ń jẹ́ kó di mímọ̀ báyìí lẹ́yìn ìgbà tí ó lọ sí agbègbè Gbèjì náà wípé ó jẹ́ ohun ìbànújẹ́ púpọ̀ púpọ̀ fún òun pé ìjọba ìpínlẹ̀ tó ń ti ìjọba àpapọ̀ nílẹ̀ yìí ni wọ́n ti gbọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò tì sí ẹ̀gbẹ́ kan, wípé bó tilẹ̀ jẹ́ wípé ìjọba ìpínlẹ̀ ń gbìyànjú tirẹ̀, àwọn ìjọba àpapọ̀ ni ò ríṣẹ́ kankan ṣe. Ẹni tó wá jẹ́ ọ̀gá àgbà kan bẹ́ẹ̀ tó jẹ́ akọ̀wé ní iléeṣẹ́ tó ń bẹ ní ìpínlẹ̀ náà fún gómìnà, ìyẹn Anthony Ijio, ló wá ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé ó jẹ́ ohun ìbànújẹ́ fún àwọn lọ́pọ̀lọpọ̀. Bẹ́ẹ̀ ó wá ń rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí láti tètè gbà kí àjọ VGN lè tó ń bẹ ní ìpínlẹ̀ náà láǹfààní láti máa gbé ìbọn o. Ọdẹ kan mà ti ṣàdédé gbẹ̀mí ara rẹ̀ báyìí látàrí wàhálà kan léè tó ṣẹ̀ nínú ilé rẹ̀. A gbọ́ wípé ọdẹ kan léè tó ń gbé ní ìpínlẹ̀ Adamawa tó tún jẹ́ ọmọ ẹgbẹ́ VGN kan ló máa ti ṣàdédé gbẹ̀mí ara rẹ̀ báyìí o. A gbọ́ wípé ọdẹ náà lórúkọ rẹ̀ ń jẹ́ Usman Alhaji Audu léè tí ó ń gbé ní agbègbè tí a mọ̀ sí Gada Maisaje Ní Gombi, ní ìjọba ìbílẹ̀ Gombi ní ìpínlẹ̀ Adamawa. Ìròyìn ṣàlàyé wípé Usman náà ni ó ṣàdédé na ọmọ rẹ̀ kan léyìí tí ò ju ọmọ ọdún 4 lọ, àmọ́ tí ìyá rẹ̀ tó kọ̀ bẹ́ẹ̀ tí ìyá rẹ̀ ń bínú gidi gan ni. A gbọ́ wípé màmá náà léyìí tó bínú ni ó jẹ́ ìyá Usman, léyìí tó wá jẹ́ ìyá ìyá fún ọmọ náà o. A gbọ́ wípé lẹ́yìn rẹ̀ yìí inú wá bí Usman náà tó fi padà wá gbẹ̀mí ara rẹ̀ wípé bí òun bá lè gbọ́mọ wí, àfi dandan gbọ̀n kóun fàyè sílẹ̀ fún ọ. A gbọ́ wípé àwọn tó wà ní ará ìlú tí wọ́n jẹ́ ará ìlú náà wá ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé ó jẹ́ ohun ìbànújẹ́ fún àwọn wípé arákùnrin náà ò ronú rárá kó di pé ó padà gba ẹ̀mí ara rẹ̀. Àwọn agbébọn ti jíyàn bíi 13 gbé ní ìpínlẹ̀ Niger tí wọ́n tún padà pa yìnbọn fún ẹlòmíì níbẹ̀ o. A gbọ́ wípé àwọn agbébọn kan léyìí tó yẹ pé ẹnikẹ́ni ò tí ì mọ̀ ló mà jẹ́ pé wọ́n àti ṣàdédé já olùbọn tí a mọ̀ sí Maijaki ní agbègbè Binimaza ní ìjọba ìbílẹ̀ Lapai, níbi tí wọ́n ti padà yìnbọn fún ènìyàn kan bẹ́ẹ̀ jẹ́ àwọn bíi 13 gbé lọ. Ìròyìn ṣàlàyé pé ní ọ̀hún ló ṣẹ̀ ní dédé aago 1 òru ní àná níbi tí àwọn èèyàn sì ń sùn lọ́wọ́lọ́wọ́. Wọ́n pé lẹ́sẹ̀kẹsẹ̀ ni àwọn bẹ̀rẹ̀ sí ní máa gbọ́ ìró ìbọn léyìí tó sì fà á kọ́pọ̀lọpọ̀ èèyàn bẹ̀rẹ̀ sí ní máa sá kìjòkìjò. Wọ́n pé lẹ́yìn rẹ̀yìn níṣe ni àwọn agbésùmọ̀mí náà wọ́n padà jí èèyàn bíi 13 gbé, bẹ́ẹ̀ tíyàn kan sì padà fara gbọ́ta. Wọ́n pé wàhálà náà ló ṣẹ̀ o lẹ́yìn ìgbà táwọn agbésùmọ̀mí náà ya wọ agbègbè náà léyìí tó yẹ pé wọ́n ti padà wà nínú igbó kan tí a mọ̀ sí Kàpáṣímì. Wọ́n pé níṣe ni wọ́n gbé àwọn ìbọn tí a mọ̀ sí AK-47 wọ agbègbè náà wá. Àwọn tí ó jẹ́ ẹ̀ṣọ́ aláàbò léyìí tó ń bẹ ní agbègbè náà ti padà bẹ̀rẹ̀ sí ní máa wọnú igbó báyìí láti rí i pé wọ́n fọwọ́ òfin mọ́ àwọn àtìláàwí náà. Ẹni tí ń ṣẹ́gun sọ fún iléeṣẹ́ ọlọ́pàá léyìí tó ń bẹ ní ìpínlẹ̀ náà ló jẹ́ pé àwọn oníròyìn ò tí ì rí bá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ náà o. Nínú ìròyìn aré ìdárayá, akọ́nimọ̀ọ́gbá olówó kéré ló ti padà ń ṣe ló ti padà nínú ẹ̀ tí ń padà ń dùn báyìí látàrí bí ikọ̀ agbábọ́ọ̀lù tí a mọ̀ sí Flamingos ti ṣe dáadáa láti níta látàrí tí wọ́n ṣe na torílẹ̀-èdè Amẹ́ríkà o. A gbọ́ wípé akọ́nimọ̀ọ́gbá náà, ìyẹn Bánkọ́lé Olówó Kéré, ni ó pàtẹ́wọ́ púpọ̀ púpọ̀ fún àwọn agbábọ́ọ̀lù náà lẹ́yìn ìgbà tí wọ́n ṣe dáadáa ní àná. Tẹ́ ẹ̀ bá gbàgbé, àwọn agbábọ́ọ̀lù Flamingos ni wọ́n wojú ti Amẹ́ríkà nínú ìdíje ìfẹsẹ̀wọnsẹ̀ lẹ́yìn tí FIFA lẹ́yìn tí tó jẹ́ tàwọn obìnrin tí ò ju ọdún 17 lọ. A gbọ́ wípé ikọ̀ náà ló jẹ́ wípé wọ́n kọ́ gbá àmì ẹ̀yọ̀ kan sẹ́yọ̀ kan tẹ́lẹ̀ kó tó wọ́n padà gbá àmì 4-3 o. A gbọ́ wípé lọ́wọ́lọ́wọ́ báyìí ó ṣeé ṣe kí ikọ̀ náà kí wọ́n máa wojú ti ikọ̀ Colombia tàbí Tanzania o. Ìròyìn náà ló wá tẹ̀wájú báyìí pé ikọ̀ Colombia tó ń ti Tanzania ni wọn yóò máa wá kò lénìí ní dédé aago 12. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tá a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà ló kọ tèmi, àmọ́ kí n tó máa lọ, ẹ̀gbọ́n àkókò èyí tá a mú wá fún yín lẹ́ẹ̀kan sí i. Àjọ WAEC ti ń jẹ́ kó di mímọ̀ báyìí páwọn èèyàn máa láǹfààní sí ìwé ẹ̀rí lórí ẹ̀rọ ayélujára láìpẹ́. Gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Benue ti kọminú báyìí látàrí bí àwọn èèyàn ṣe ń gbẹ̀mí mì ní ìpínlẹ̀ náà o. Ọdẹ kan ti padà gbẹ̀mí ara rẹ̀ báyìí látàrí bí ìyá rẹ̀ ti ṣe bá wí lórí pé ó na ọmọ rẹ̀. Nínú ìròyìn aré ìdárayá, akọ́nimọ̀ọ́gbá olówó kéré nínú ẹ̀ ti dùn báyìí lẹ́yìn ìgbà tí ikọ̀ ti Flamingos ti padà na torílẹ̀-èdè Amẹ́ríkà o. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tá a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi. Títí gbà míì, ire o.